Àsìkò yìí o, ẹ sì káàbọ̀ síkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ìròyìn àgbáyé ló ń kàn sí yín ní dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn. Ṣáájú, ẹ̀gbọ́n àkókò tó wà níròyìn ọ̀hún o. Ààrẹ Muhammadu Buhari ti ké sí àwọn olókoòwò àtàwọn orílẹ̀-èdè àgbáyé láti jọ ṣiṣẹ́ pọ̀ fún dàgbàsókè ọjọ́ iwájú àgbáyé nínú ìpàdé àpérò ti Expo 2020. Lọ́wọ́ kan náà, agbẹjọ́rò fún Nnamdi Kanu, Ejiofor, ló ti nawọ́ àbùkù sí Orji Kalu fún bó ṣe lọ́ọ́ ṣe àbẹ̀wò kọ̀kọ̀ sí Nnamdi Kanu ní àtìmọ́lé tó wà. Ìjọba ìpínlẹ̀ Èkó pàṣẹ kí wọ́n gbé iléèwé Dowen College tì paná. Àwọn márùn-ún kú, àwọn mẹ́fà ṣe léṣe níbi ìjàmbá ọkọ̀ kan tó wáyé lópòópónà kan nípínlẹ̀ Ògùn. Ìbúgbàù wáyé ní òpópónà Airport, ìyẹn eléyìí tí ń bẹ nípínlẹ̀ Borno, àti Housing Estate tí ń bẹ nípínlẹ̀ Borno bákan náà. Ìtùnú Babalọ́lá tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní tí ó gbẹ́mìí mì sínú ọgbà ẹ̀wọ̀n eléyìí tó wà ní ilẹ̀ Ivory Coast ni wọ́n ti rù wọlé Nàìjíríà tí wọ́n sì ti sin lónìí. Lọ́wọ́ kan náà, àjọ kan tó ń rí sọ̀rọ̀ ìrìnnà fún àwọn tí ń wá rìnrìn àjò mímọ́ sílẹ̀ Israel ni wọ́n ti gbé ìlànà tuntun míì jáde láti rí i dájú pé àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà tó ń rìnrìn àjò wá síbẹ̀ ń rí ààyè gbẹdẹmukẹ sí i. Lọ́wọ́ kan náà, ìkànnì ojú òpó Twitter ni wọ́n ti gbà páwọn ṣe àṣìṣe o lórí ìlànà tuntun kan tí wọ́n gbé síta lọ́sẹ̀ yìí. Dennis, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti wá gbé ní ìgbéléwọ̀n báyìí gẹ́gẹ́ bí ẹnì kẹrin tó ṣe dáadáa jùlọ nínú ìdíje ti Premier League eléyìí tó wáyé. Kí n tó mú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún, ẹ má gbàgbé o pé lójú òpó ti YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, lórí ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí ti Instagram, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Lọ́wọ́ kan náà, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ẹ̀ ń wò lọ́wọ́ ìsàlẹ̀ yẹn gan lẹ́ẹ̀fi kàn sí yàrá àpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ Muhammadu Buhari ti ké sáwọn orílẹ̀-èdè àgbáyé, àwọn olókoòwò tó fi mọ́ àwọn olórí dorí láti ṣiṣẹ́ pọ̀ kí wọ́n sì fọwọ́sowọ́pọ̀ láti gbógun ti ohun tó bá lè máa fa ìpèníjà fún àgbáyé, kí orílẹ̀-èdè àgbáyé gbogbo kan lè dúró re láwọn ọjọ́ iwájú. Ààrẹ Muhammadu Buhari ló sọ eléyìí níbi ìpàdé kan eléyìí tí wọ́n ń ṣe tí wọ́n pè ní Expo 2020 tó wáyé ní Dubai. Ààrẹ Muhammadu Buhari ló ṣàpèjúwe ètò náà gẹ́gẹ́ bí eléyìí tó jẹ́ pé ó jẹ́ láti fi wá ìdàgbàsókè tó lọ́rìn fún ọjọ́ iwájú orílẹ̀-èdè àgbáyé gbogbo. Ó tún wá ṣàlàyé sí i pé àwọn rọ àwọn adarí olókoòwò gbogbo tó fi mọ́ àwọn ìkànkùgbò láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà náà, kí wọ́n sì wá dá iléeṣẹ́ sílẹ̀ léyìí tí yóò mú kí ìtẹ̀síwájú tó gbọ̀ngbọ́n kó túbọ̀ máa wà. Ààrẹ Muhammadu Buhari ló ṣe bẹ́ẹ̀ tó kí àwọn aláṣẹ ilẹ̀ United Arab Emirates, UAE, fún akitiyan wọn àti àlejò wọn tí wọ́n gbà, léyìí tó jẹ́ pé ìpàdé ọ̀hún ló yẹ kó ti wáyé kọjá lọ́dún tó kọjá, àmọ́ tó jẹ́ pé látàrí ìṣẹ̀lẹ̀rú kòkòrò àrùn COVID-19 ní kò jẹ́ kó lè wáyé nígbà náà lọ́hùn-ún, àmọ́ tó jẹ́ pé ìsapá gbogbo orílẹ̀-èdè àgbáyé ni láti rí i dájú pé wọ́n yí àìsàn àti àrùn náà lágbódà sínú. Expo 2020 nípàdé tí wọ́n ń ṣe láti jíròrò lórí àwọn ọ̀nà àgbà tí ó mú àyíká rí bá orílẹ̀-èdè kọ̀ọ̀kan lágbàáyé. Bó tilẹ̀ jẹ́ pé àjàkálẹ̀ àrùn COVID-19 ó ṣòro tiẹ̀ náà léyìí tí wọ́n sì túbọ̀ ń ronú lórí láti túbọ̀ máa múṣẹ́ ṣe papọ̀ fún dàgbàsókè, nítorí pé àdánìkànrin ejò ní jejò níyà. Agbẹjọ́rò fún Mazi Nnamdi Kanu tó jẹ́ adarí tí ń pè fún ìlú olómìnira ti Biafra tá a mọ̀ sí IPOB, ìyẹn Ifeanyi Ejiofor, òun ló ti ṣàlàyé ọ̀rọ̀ jáde wípé ẹnìkan tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Abia tá a mọ̀ sí Orji Uzor Kalu, òun ló jẹ́ pé ó lọ ṣe àbẹ̀wò ìdákọ́ńkọ́ sí Nnamdi Kanu lọ́gbà ìtìmọ́lé tó wà lọ́dọ̀ àjọ DSS, léyìí tí ó ṣàpèjúwe rẹ̀.
Gẹ́gẹ́ bí ìmọ̀ díbọ́n àti ìdọ́gbọ́n ṣe nǹkan nítorí ìfẹ́ ní ara ẹni. Ó wá ṣàlàyé pé ń ṣe ni Orji Uzor Kalu ń ṣe èyí nítorí ipò ìjọba, ipò òṣèlú tí ń wá láàyè ara ẹ̀, pé kì í ṣe ìfẹ́ rẹ̀ ló tó bẹ́ẹ̀ tó fi lọ ṣe àbẹ̀wò sí Nnamdi Kanu. Ejiofor ló wá ń béèrè fún ìgbésẹ̀ kánmọ́nkóbó látọwọ́ ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá DSS kí wọ́n tètè múṣẹ́ ṣe, kí wọ́n sì ṣèwádìí Kalu lórí bí ó ṣe wá ṣe àbẹ̀wò sí Nnamdi Kanu láì ṣe pé ó kọ́kọ́ gba àṣẹ tàbí kàn sí àwọn mọ̀lẹ́bí tó fi mọ́ òun tó ń jẹ́ agbẹjọ́rò Nnamdi Kanu, léyìí tó gba àfúrásì púpọ̀, tó sì fẹ́ kí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá DSS kí wọ́n gbégbèsè akin lórí ẹ̀, kí wọ́n sì fèsì ẹ̀ sóde. Lọ́wọ́ kan náà, ìjọba ìpínlẹ̀ Èkó ti pàṣẹ kí wọ́n gbé ilé ẹ̀kọ́ ti Dowen College tì paná títí ọjọ́ tí ò tí ì ní gbèdéke. Èyí ni wọ́n ní wọ́n pàṣẹ rẹ̀ látàrí àti mú kí àyẹ̀wò tó lọ́ọ̀rìn kó bẹ̀rẹ̀ sí lọ síwájú sí i lórí ikú ọmọkùnrin akẹ́kọ̀ọ́ kan tó ń jẹ́ Sylvester Oromoni, eléyìí tí wọ́n ní ó ti gbẹ́mìí mì lẹ́yìn ìgbà tí wọ́n ti nà án nínà àbádì kan. Àmọ́ nínú àtẹ̀jáde kan tí wọ́n pawọ́pọ̀ buwọ́lù látọwọ́ ẹni tí í ṣe igbákejì ọ̀gá àgbà adarí tó ń rí sí ọ̀rọ̀ ìlú nípínlẹ̀ Èkó fún ẹ̀ka tó wà fún ètò ẹ̀kọ́, ẹni tí Ganiu Lawal, òun ló ṣàlàyé pé ìjọba ìpínlẹ̀ Èkó ló ti gbégbèsè kan kóbó lórí eléyìí. Nínú àtẹ̀jáde ọ̀hún, kọmíṣánná fún ètò ẹ̀kọ́ abilékọ Fọláṣadé Adéfisáyọ̀ òun ló kéde eléyìí síwájú pé wọ́n gbọ́dọ̀ ti iléèwé ọ̀hún pa lẹ́yìn ìgbàrà tí wọ́n parí ìpàdé náà, ló sì fi léde pé ibi tọ́rọ̀ dé dúró nìyẹn. Kọmíṣánná ọ̀hún ló wá ń pè fún àwọn èèyàn pé kán lọ farabalẹ̀, kán sì fọkànbalẹ̀, nítorí pé ìgbésẹ̀ kánmọ́nkóbó sì ń lọ síwájú sí i lórí rẹ̀ láti wádìí pé ṣé lóòótọ́ ni ọmọ náà ni, kì í ṣe pé ìnà tí wọ́n nà án ló mú kí ó padà gbẹ́mìí mì nítorí ó ti ṣèṣe látinúwá. Ọmọ ọdún 12 yìí ni ó gbẹ́mìí mì ní ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí lẹ́yìn ìgbà tí wọ́n sì ti ṣe ìwádìí àti àwọn àyẹ̀wò tó ń ṣàfihàn wípé ó ti ní àwọn ọgbẹ́ kan sínú láti ìgbà tí wọ́n ti nà án níléèwé. Àmọ́ tí àwọn aláṣẹ iléèwé ọ̀hún sọ pé ń ṣe ni kò rí bẹ́ẹ̀, tó sì jẹ́ pé ìgbà tí ó ń ṣeré pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ òun ni ó farapa tí ó sì ní ọgbẹ́ inú ọ̀hún, eléyìí tí wọ́n ní ó ń bá fà á tó sì wá padà gbẹ̀mí ẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Kò dín ní àwọn èèyàn márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ tó ti gbẹ́mìí mì o, bẹ́ẹ̀ sì rèé ni àwọn mẹ́fà míín farapa níbi ìjàmbá ọkọ̀ kan tó wáyé nípínlẹ̀ Ògùn. Alàgbà Ahmed Umar tó jẹ́ ọ̀gá àgbà ti ẹkùn ti ìpínlẹ̀ Ògùn tó wà fún àjọ tó ń ṣe ààbò ojú pópó, ìyẹn FRSC nípínlẹ̀ Ògùn, ẹni tí í ṣe Ahmed Umar, òun ló ti ṣàlàyé sóde wípé lóòótọ́ ni ìjàmbá ọkọ̀ kan wáyé ní ìpínlẹ̀ Ògùn. Ó ṣàlàyé lè fún oníròyìn ní Ọ̀tà nípínlẹ̀ Ògùn, ó sì sọ pé ìṣẹ̀lẹ̀ ọ̀gá ló wáyé ní aago bíi 4, aago 1 ó fẹ́ lọ lù lọ́sàn-án ní òpópónà Àgọ́ Ìwòyè sí ìlú Ìbàdàn, léyìí tí ó wáyé ní abúlé Arẹ́bí ní ìpínlẹ̀ Ògùn. Umar ló wá ṣàlàyé sí pé èèyàn mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ mọ́ ló farapa, léyìí tí wọ́n sì ti gbé wọn lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú. Ó ṣàlàyé pé àwọn márùn-ún yòókù tí wọ́n gbẹ̀mí mì ni wọ́n ti rù kẹ̀tíkẹ̀tí lọ sí ibùdó ìgbókùpamọ́sí nílé ìwòsàn kan eléyìí tí ń bẹ ní Ìjẹ̀bú Òde tó jẹ́ ti ìjọba àpapọ̀. Wá ṣàlàyé, ó wá ní òun dẹ́bi ìjàmbá ọkọ̀ ọ̀hún ru eré àsápajúdé àti bí àwọn èèyàn ṣe ń tẹ́jú òfin ìrìnnà mọ́lẹ̀, tó sì wá rọ àwọn èèyàn ìlú láti máa ṣe jẹ́jẹ́ lásìkò yìí nígbàkigbà tí wọ́n bá ń ṣàmúlò ojú pópó. Àwọn ènìyàn ibi ibùdó kan tí wọ́n ń pè ní 1000 Housing Estate ní Maiduguri nípínlẹ̀ Borno ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní káyà sókè látàrí bí ìbúgbàù kan ṣe wáyé lónìí, pẹ̀lú bí wọ́n ṣe ní àwọn agbésùnmọ̀mí Boko Haram òun ló bẹ̀rẹ̀ sí í ṣọṣẹ́ tí wọ́n sì kó ìpayà ọ̀hún sílẹ̀ pẹ̀lú bí ìbúgbàù lọ́tùn ló sì ṣe ń wáyé lemọ́lemọ́ lápá bẹ̀. Wọ́n ṣàlàyé sí pé lónìí ọ̀hún kan náà ní ìbúgbàù míì tó wáyé ní Gomari nítòsí pápákọ̀ òfurufú kan tí wọ́n ń pè ní airport. Níbẹ̀ ni wọ́n ní ó ti wáyé tí kò sì jìnnà púpọ̀ sí ibùdó àkọ́kọ́ tí ìbúgbàù yẹn ti wáyé. Àwọn ṣàlàyé sí pé àwọn èèyàn agbègbè ọ̀hún ni ó ṣàlàyé ìṣẹ̀lẹ̀ ọ̀hún fóníròyìn, tí wọ́n sì sọ bí ipò nǹkan ṣe rí pé nígbà tí òun di òwúrọ̀ kùtùkùtù ní Ni wọ́n bẹ̀rẹ̀ sí ní rí ọṣẹ́ burúkú tí àwọn agbésùnmọ̀mí Boko Haram tí wọ́n ti bẹ̀rẹ̀ sí í ṣe. Títí ìgbà tí wọ́n á fi ń kóròyìn jọ, wọn ì tí ì ṣàkọọ́lẹ̀ pé èèyàn kan ló kú níbi ìṣẹ̀lẹ̀ náà, àmọ́ tí ìwádìí ṣì ń lọ lọ́wọ́. Iléeṣẹ́ ọmọ ológun wá ṣàlàyé pé akitiyan àwọn gan ló lé àwọn agbésùnmọ̀mí ọ̀hún sẹ́yìn, léyìí tí kò jẹ́ kí wọ́n lè sọ̀rọ̀ ju bí ó ṣe yẹ lọ. Ìròyìn tó wá láti ilẹ̀ òkèèrè: Ìtùnú Babalọ́lá tó jẹ́ ọmọbìnrin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mọ́ tó jẹ́ pé ó filẹ̀ Cote d'Ivoire ṣebùgbé níbi tí ó ti ń dókòwò níbẹ̀, tí wọ́n sì fi sí ọgbà àtìmọ́lé, ìyẹn ọgbà ẹ̀wọ̀n, tó jẹ́ ọmọ bíbí ìlú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ ni ó sì padà kú sọ́gbà ẹ̀wọ̀n. Ìtùnú Babalọ́lá ọ̀hún ni wọ́n ti rù wọ orílẹ̀-èdè Nàìjíríà ní àṣálẹ́ àná mọ́júmọ́ òní, àmọ́ tí wọ́n ti sin lónìí ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lágbègbè Sango. Eléyìí ni wọ́n ṣàlàyé ẹ̀ wípé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ọ̀hún ni ọmọlẹ̀ Ivory Coast kan tí ó já wọ inú ilé rẹ̀ láti jà lólè, tó tiẹ̀ já lólè, tó sì kó àwọn ẹrù ẹ̀ kan lọ. Àmọ́ lórí ẹ̀, ó wá lọ fẹjọ́ sùn ní àgọ́ ọlọ́pàá tí DPO ọlọ́pàá ní ibẹ̀, tó sì fi sọ pé ìbátan ni ọkùnrin náà tí ó wá jà lólè, tó sì ní kó gba 100,000 náírà láti fi rọ́pò ohun tí ó èèyàn ìbátan rẹ̀ yẹn tó jí lọ. Àmọ́ léyìí tí wọ́n ní kò ká iye nǹkan tó jí tó jẹ́ 300,000 náírà ní ìgbéléwọ̀n ohun tí ó jí lọ́dọ̀ Ìtùnú Babalọ́lá. Ẹ̀yìn ọ̀rẹ́yìn ni ìròyìn fi yé ni wípé ẹni tó jẹ́ ọ̀gá àgbà ọlọ́pàá yìí tá a mọ̀ sí DPO ní orílẹ̀-èdè náà ni ó sì wá yí ọ̀rọ̀ lé lórí, tó sì wá ka àwọn ẹ̀sùn kan sí lẹ́sẹ̀ pé ó jẹ́ ẹni tí ń ṣe fàyàwọ́ àti fífi ọmọ ènìyàn ṣòwò ẹrú, léyìí tí wọ́n wá padà gbé lọ sílé ẹjọ́ tí wọ́n sì dájọ́ ọdún 10 fún un, léyìí tí ó lo ọdún 2 ńbẹ̀ kó tó di pé ó dágbére fáyé. Akọ̀wé aláṣẹ kan tó wà fún àjọ tó rí sọ̀rọ̀ àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà tí ń rìnrìn àjò re òkè òkun fún ìrìn àjò mímọ́, ẹni tí í ṣe Reverend Yakubu Pam, ó ní ó ti ṣàlàyé pé àwọn aláṣẹ Israeli ni wọ́n ti ṣetán tí wọ́n sì ti fẹnukò láti tún sọ pé wọ́n fi ààyè oṣù 3 lẹ̀ báyìí fún àwọn tí wọ́n bá fẹ́ gba irú físà bẹ́ẹ̀, ìyẹn ìwé ìrìnnà láti wá fún ti ọ̀rọ̀ ilẹ̀ mímọ́, eléyìí tí ó yàtọ̀ gédéǹgbé sí ti ọlọ́sẹ̀ 2 eléyìí tí wọ́n gbà tẹ́lẹ̀ nínú ìlànà tó wà lóde. Reverend Pam òun ló ṣàlàyé léyìí pé àǹfààní ńlá ilé ó jẹ́ fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti máa ṣe àbẹ̀wò sílẹ̀ Israel láti wá fi rìnrìn àjò mímọ́ sí agbègbè náà, léyìí tí ilẹ̀ Israel ti rí bíi pé wọ́n gbọ́dọ̀ máa ṣe ìbọ̀wọ̀ fúnni fún àwọn ọmọ orílẹ̀-èdè míì tí bá ń wọlé wá síbẹ̀ láti wá fi ṣe ìrìn àjò mímọ́. Akọ̀wé ọ̀hún tún wá ṣàlàyé sí pé ó jẹ́ ohun tí yóò tó gbéra sọ láìpẹ́ láì jìnnà lẹ́yìn ìgbà tó di pé ó ṣe àbẹ̀wò sáwọn gómìnà gómìnà ìpínlẹ̀ kan ní ilẹ̀ Nàìjíríà. Níbẹ̀ ló ti tún béèrè fún àtìlẹ́yìn wọn tó gbọ̀ngbọ́n kí eléyìí lè túbọ̀ máa tẹ̀wájú sí i kọjá ti tàtẹ̀yìnwá. Lójú ìròyìn míì tó wà níbí ni wọ́n ti ṣàlàyé ẹ̀ pé ojú òpó ayélujára, ìyẹn ìkànnì kan tá a mọ̀ sí Twitter, ó ní ó gbé òfin tuntun míì jáde lórí àwọn àwòrán kan tí wọ́n bá ń gbé sí orí òpó ọ̀hún, léyìí tí wọ́n ní ó fẹ́ ṣe láti rí i dájú pé wọ́n wá gbódẹ́kun mímọ́ sọ̀rọ̀ ìṣáátá sí ẹ̀yà òdìkejì ẹni tàbí ẹlòmíì. Àmọ́ àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ilẹ̀ Amẹ́ríkà àtàwọn olùṣèwálẹ̀jìn ni wọ́n ti bẹnu àtẹ́lu irú eléyìí wípé ó jẹ́ ìgbésẹ̀ tí ò dáa tó, tí ò sì múnádóko, pẹ̀lú bó ṣe jẹ́ pé àwọn tí ó yẹ kí wọ́n máa sọ̀rọ̀ lórí nǹkan wọn ò ní lè láǹfààní àti sọ. Bákan náà ni àwọn tó gbé ọ̀rọ̀ síbẹ̀ ló jẹ́ pé wọ́n ó yọ irú nǹkan bẹ́ẹ̀ tó bá ti di pé ẹnikẹ́ni èèyàn kan kù gìrì wá tó sì wá bẹnu àtẹ́lù ú. Ìkànnì ojú òpó ayélujára ọ̀hún ni wọ́n ní ó gbé ìlànà kan kalẹ̀ léyìí tó jẹ́ pé ó lè gbé ohun tẹ́ ẹ bá gbé sí ojú òpó ọ̀hún kúò nígbàkigbà tó bá ti rí ìfẹnusátá lórí ẹ̀, léyìí tí wọ́n rí bí ohun tó kù díẹ̀ káàtó tí kò sì yẹ kí wọ́n tẹ̀lé irú ìlànà bẹ́ẹ̀, nítorí kò ní fún àwọn èèyàn kan láàyè láti sọ èrò ọkàn wọn tán. Bákan náà ni ó tún wá máa tún jẹ́ ẹni tí ẹ pé yóò máa fún àwọn kan ní agbára ju àwọn kan lọ. Ní agbọ́n ti eré ìdárayá, Ọmọ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Watford ní tó tún jẹ́ ọmọ ilẹ̀ Nàìjíríà Emmanuel Dennis, ó ní wọ́n ti gbélé ìgbéléwọ̀n wípé ó wà níbi ipò kẹrin nínú ẹni tí mùṣemúṣe dá múṣemúṣe jùlọ nínú ìdíje ti Premier League, pẹ̀lú bí wọ́n ṣe ní ó ṣe dáadáa nígbà ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún. Eléyìí náà gbé sójú òpó abẹ́yẹfò Twitter léyìí tí wọ́n fi ṣàlàyé ìpegedé àti bó ti ṣe tó lónìí. Dennis ó ní wọ́n ní ó ṣe dáadáa nínú àwọn ìdíje kan eléyìí tí ó ti kópa, pẹ̀lú bí ó ṣe ti jẹ́ òlékè nínú ẹni tó mi àwọn nínú ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù rẹ̀, léyìí tó ń ṣàfihàn iye àwọn tó ti rí léyìí tó lọ síbi 6, tó sì ṣe àwọn àtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n náà táwọn míì náà fi lè rí àwọn he. Wọ́n ṣàlàyé pé ọmọ ọdún 24 yìí ó ní ó ti jẹ́ ẹni tẹ́ pé ó tún túbọ̀ ń ṣe dáadáa sí ju tàtẹ̀yìnwá lọ, pẹ̀lú àwọn ìrànlọ́wọ́ tó rí gbà lọ́wọ́ àwọn akẹgbẹ́ rẹ̀ lórí pápá lásìkò tí ó ń kópa nínú ìfẹsẹ̀wọnsẹ̀ eléyìí tí wọ́n ti gbá àti eléyìí tó ń fúnra ẹ̀ ti farahàn. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí, ṣùgbọ́n kí n tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó inú ẹ̀ lẹ́ẹ̀kan sí i. Mo ti kà á fún yín wípé ààrẹ Muhammadu Buhari ti rọ àwọn adarí àtàwọn olórí olókoòwò láti rí dájú pé wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn orílẹ̀-èdè gbogbo kí ìdàgbàsókè lè bá orílẹ̀-èdè àgbáyé, pàápàá jùlọ ti orílẹ̀-èdè Nàìjíríà. Mo tún mú wá fún yín pé Ejiofor tó jẹ́ agbẹjọ́rò Nnamdi Kanu ló ti tàbùkù Orji Kalu pẹ̀lú bó ṣe lọ ṣe àbẹ̀wò ìdákọ́ńkọ́ sí Nnamdi Kanu ní ọgbà àtìmọ́lé àjọ DSS. Lọ́wọ́ kan náà ni mo fi kà á fún yín pé ìjọba ìpínlẹ̀ Èkó ni wọ́n ti ṣàlàyé ẹ̀ wípé àwọn ti ti iléèwé Dowen College paná títí dìgbà tí ò tí ì ní gbèdéke. Lọ́wọ́ kan náà ni mo tún mọ fún yín pé ìjàmbá ọkọ̀ wáyé nípínlẹ̀ Ògùn tó mẹ́mí èèyàn márùn-ún lọ, àwọn mẹ́fà wọ́n nípa lára. Ìbúgbàù ló tún wáyé ní Borno léyìí tí wọ́n ní wọn ì tí ì ṣàkọọ́lẹ̀ èèyàn tó kú, àmọ́ tó jẹ́ látọwọ́ àwọn agbésùnmọ̀mí ní ìbúgbàù ọ̀hún ti wáyé. Lọ́wọ́ kan náà, ẹ tún rí gbọ́ pé Ìtùnú Babalọ́lá tó ń gbé ní ilẹ̀ Ivory Coast tí ó kú sọ́gbà ẹ̀wọ̀n ni wọ́n ti wá sin sí Ọ̀yọ́ nílẹ̀ Nàìjíríà báyìí. Lọ́wọ́ kan náà, ẹ tún gbọ́ lágbọ́n ti ìròyìn ilẹ̀ òkèèrè wípé orílẹ̀-èdè Israel ń pètèpèrò láti máa fààyè gba àwọn ìlànà òfin tuntun fáwọn ọmọ ilẹ̀ Nàìjíríà tó fẹ́ rìnrìn àjò mímọ́ wá sílẹ̀ náà. Bákan náà, ojú òpó abẹ́yẹfò Twitter ti gbà pé àwọn ṣe àwọn àṣìṣe kan lórí òfin tuntun tó gbé kalẹ̀ fún ọ̀rọ̀ àwòrán kan táwọn èèyàn máa gbé síbẹ̀. Lágbọ̀n ti eré ìdárayá, mo mú wá fún yín wípé Dennis òun ni wọ́n ti gbé sí ìpele kẹrin ẹni tí mùṣemúṣe dá múṣemúṣe jùlọ nínú ìdíje ti Premier League. Èyí lópin ìròyìn fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà lọ́kàròyìn. Ẹ ṣeun o tí ẹ̀ ń gbọ́ wa tẹ̀ sí ń wò wá. Ó dàbọ̀, ó tún dìgbà kan náà.